Àkọ́kọ́ àti Alhaji wa Wálé Mutiu Badmus, èèyàn dáadáa ni wọ́n jẹ́ sí mi, bẹ́ẹ̀ làwọn ìyàwó wọn àtàwọn ẹbí wọn. Àwọn àáfàá tí ń mú ètò lọ́wọ́lọ́dọ̀ àlẹ́ àti èèyàn dáadáa ni wọ́n jẹ́ sí mi, èmi náà jẹ́ sí wọn. Mo sì ní ọ̀rẹ́ púpọ̀ nú àwọn tí ń bá àlẹ́ àti lọ ní ọdún yìí. Nínú wọn ni ìyàwó ọ̀rẹ́ mi Alhaji Jẹ́jẹ́, àwọn ọ̀rẹ́ mi nù. Mo láwọn alábàáṣe tí wọ́n bá àlẹ́ àti lọ. Àfàwà ìlàdá bíbẹ́ bí àwọn àfàwà wà bí. Mo sì ní alátẹ̀lé tó jẹ́ ọmọ tí ń tẹ̀lé mi láti bí 19 years ago ní tí ń tẹ̀lé mi káàkiri, ìyẹn àfàwà Ibrahim Ọpẹ́yẹmí Agbẹ́sìnga, tí àwọn náà ń bá àlẹ́ àti lọ. Èmi wọn àtijọ́ paramu àlọ́ òmùra àlọ́ gbogbo ẹ̀. Mo wá ní àwọn ètò kan lé àwọn nítorí pé à ń lọ sẹ́mínà ájì, iṣẹ́ táwọn ń ṣe káwá pé àní ṣe ibi tẹ́ ń lọ yẹn náà àrùn àjọṣe gbogbo ètò tí àfẹsítábà tí wàá ṣe tán, òun ọmọ lọ sẹ́mínà mo ní dúró. Tọ́ ọ bá ti lè ṣètò tó yẹ kó o ṣe bí, èmi náà tẹ̀lé ọ dé sẹ́mínà, màá sìn ẹ lọ ọbẹ̀. Báàgì tó yẹ kẹ́ gbà, pásítọ̀ tó yẹ kẹ́ máa wá gbà, máa hand over ẹ̀. Ẹ̀dẹ̀ wá gbé bẹ́ẹ̀ náà ni mo ṣe. Ẹ̀kọ́ ni mo fẹ́ ká kọ́ bẹ̀. Àwọn tí ń tù tí wọ́n ń tẹ̀lé wa, àánú lọ́lọ́run fún àwa tí wọ́n ń tẹ̀lé. Èèyàn ni wọ́n náà láàyè wọn, ẹni ọ̀wọ̀ ni wọ́n. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá jọ̀gá, ẹ̀ka àwọn tí ń bá yín ṣiṣẹ́, ẹ̀ka wọn kún o, ẹ̀dẹ̀ kà wọ́n sí, torí pé òní la rí, kò sẹ́ni tó mọ ọ̀la. Bàbá tó bí àlẹ́ àti òní lọ́jọ́ òbí wọn, ọ̀pọ̀ sí dédé. Bàbá wa Mọ̀tíwùlà, ẹ kú oríire. Bàbá tó bí Mutiu Badmus, bàbá Badmus àgbà, ẹ ní mọ̀nira o, ẹ dàgbà, ẹ ti dàgbà, ẹ dògbò, ọjọ́ yẹn kalẹ̀, ọ̀làlà haúlá ọ̀là. Tó bá jẹ́ wípé mo wá wish bàbá ní happy birthday and for the influence pé mo tẹ̀lé àfáà mi wá gba ẹni, I think I'm well honoured and satisfied. Thank you, everybody. Gbogbo àwa tí a lọ mọ́kàtà àti wa àti iléeṣẹ́ àti gbogbo wa, òkè òkè láwọn lọ, àní lọ sílẹ̀ o. Ẹnìkan kan náà ẹ̀ tẹ́ ń bá wa lọ, ẹ̀ ní kú sọ̀hún o. Ẹnìkan kan náà ẹ̀ tí ń balẹ̀ àtìkì lọ, ẹ̀ ní parun sọ̀hún o. Ẹ̀ ní sọnù, ẹ̀ ní sọwọ́ nù, ẹ̀ ní sọ pásítọ̀tù nù, ẹ̀ ní sọ àlàáfíà nù. Àṣepé iṣẹ́ lẹ̀ dẹ̀ ṣe. Gbogbo àwa tẹ fílẹ̀ lé àtàlà àtàbọ̀ á da àrọ̀ o. Masha Allah la quwwata. Ẹni ọba bàbá dùn àwọn tìgbà inú mi dùn. Aláàjì Jẹ́jẹ́ ìsìnyà. Jẹ́jẹ́ is my friend. Èmi ni máa ń sọ àwọn ọmọ Jẹ́jẹ́ ló kọ. Èmi ni mo bá Jẹ́jẹ́ sílé, ọ̀rẹ́ mi, olólùfẹ́ àmì Ọlọ́run ni. Gbogbo wa lápapọ̀, alifa àti àkàmọ́sọ líle lọ.
Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alayhim. Ghayril maghdubi alayhim waladdallin.
Ọ̀rẹ́ mi dé, Sheikh Ahmed Al-Mukhtar, ẹ pé la ilaha
illallah, Allah, Allah, Maulana, la ilaha illallah.
Àbá wa oníwàásí ni àwọn olóríire ló ń kíra wọn yìí. Ẹ rí i pé ìjókòó àwa olóríire. Àbí táyọ̀ tó olóríire kí ìgbóná wọn. Ìjókòó olóríire ni torí Aláàjì wa Mutiu Adéwálé Badmus tí ó jẹ́ òtúkọ̀ ìjókòó yìí, olóríire ni.
100
Àbá àwọn tí wọ́n sọ̀rọ̀ lọ́wọ́ pẹ̀lú láti ṣe Muhammad Jami àmì Ọlọ́run Alikisiwi olóríire. Asheikh Al-Mukhtar tó jẹ́ oníwàásí èmi, olóríire ni àwọn náà wọlé. Olóríire wọlé bá olóríire, olóríire wẹ́kọ̀mù olóríire, àwọn olóríire fẹ́ bá olóríire rìnrìn àjò, olóríire ń kó àwọn olóríire rìnrìn àjò. Èyí jásí pé gbogbo wa tá a wá bí olóríire ni wá. Masha Allah, oríire tó ti jẹ́ tiwa, Ọlọ́run ò ní jẹ́ kó padà lórí burúkú o. Gbogbo ẹni tó rí burúkú bá ṣe, Ọlọ́run ní jẹ́ afárá kan láéláé.
Ọlá bíbí Ànábì wa Muhammad, ọlá jẹ́ kan sọ lọ́hùn. À ń fi eléyìí náà fi kí ìwọlé àbáwá àgbà Al-Mukhtar Al-Huda Muhammadu Rasulullah. À ń fi eléyìí kí ìwọlé wọn. Gbogbo àwọn aláàjì, ẹ jẹ́ ká ṣe sùúrù. Ọ̀pọ̀ gbòógì nínú prógráàmù tí a torí ẹ̀ wálé.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.